Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ̀ ní Kwara yẹn, bàbá. Ẹni Yorùbá ló ní Kwara, ṣùgbọ́n nítorí àṣejù àbí àìfi nǹkan pe nǹkan àbí nǹkan kan ẹyẹn náà ló dífá fún eléyìí tí Ọbásanjọ́ ṣe, eléyìí tí ẹ̀gbọ́n mi Ojúyọbọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká torí pé a fẹ́ jẹran ká pe màálù ń bọ̀dà. 1999 constitution ò lè gbé wa dé anywhere. Tẹ́gbọ́n mi bá kú òun bẹ́ẹ̀ sìn, wàhálà ńlá òun ló máa dé bá ọmọ Yorùbá. Èmi mọ̀ yẹn, ó clear pa, ó clear, ó clear pa. Òun làwọn kan dẹ̀ ń wò wípé ìtumọ̀ orúkọ Yorùbá pé mèṣú jàǹbá ẹ̀, betrayal, kinní kan gbá kan. Kò sí ìran láyé yìí. Bẹ́ẹ̀ ni bàbá wo bàbá Oluwo, kò sí ìran náà láyé yìí tí ò ní o. Ah, Amẹ́ríkà, bàbá, mo ṣẹ̀dé láti Amẹ́ríkà ni. Àwọn gan ṣòfófó ju wọ́n ṣọ̀tẹ̀ ara wọn ju nǹkan míì lọ lọ́fíìsì ọ̀. Bẹ́ẹ̀ ni sà, àtọjọ́ taláyé ti dáyé la ti rí irú ẹ̀. Ẹnìkan máa sọ the best èdè tí mo sì rí láyé tó máa ń ṣàlàyé ọ̀rọ̀ lédè Yorùbá, ìran Yorùbá. Àwọn kan ní ọmọlúwàbí ní àti ìwé lè tó bá àṣà pé èèyàn láṣà ní èèyàn ni ẹ́, kò dẹ̀ gbédè tí mò ń sọ èèyàn ọkùnrin, èdè yẹn ní Yorùbá, ọmọlúwàbí ní àwa tí ẹ̀ jẹ́ ni ẹ jẹ́ ká pàgbó yẹn dì. Pásítọ̀, mo kí ṣe wà, ẹ pẹ̀lẹ́, kọjọ́ mẹ́ta. Ṣé ẹ ti lọ sórí òkè Ararat ṣe ṣáà ń gbàdúrà fún orílẹ̀-èdè? Ẹ gbàdúrà fẹ́gbọ́n mi Bọ́lá Ahmed Tinubu lórí òkè Ìṣẹ́gun. I dey pray for am. Any point of prayer? The only point of prayer be say make him brave, make him straight. All the people wey dem surround am, wey dem dey do wey dem dey give am fake this thing, make God wire them. Make God wire them. You can imagine a train yo, train tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, Amaechi lóun fẹ́, ó fẹ́ lóun fẹ́ di president. Kí ló nígbà tó ṣe minister for transport, ó ṣe train náà ló ń pààyàn kiri. Ẹ mélòó ni train yẹn làwọn èèyàn ti complain pé train yẹn ò dáa? Imagine. Àjàkúta steel ẹ ò jẹ́ ó ṣiṣẹ́. Kò sí nǹkan náà tọ́lọ́run ò dá sílùú yẹn, but because of constitution 1990, bẹ́ẹ̀ ni bàbá Olúwo, because of that stupid constitution tẹ́lẹ̀ mọ́, torí pé dẹ̀ ń pé ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀ ń senator rep àwọn kìíní ìjẹkújẹ tẹ́ ẹ̀ sì ń jẹ yìí ni, but àjẹbí ni at the end of the day. Ajá mọ bó ṣe ń lọ. Ìkànnù yín tó jẹ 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 jẹ, ó wọ bàtà sẹ́sẹ̀, ó kọ̀ tún òrì Oǹdó, ó kọ̀ tún òrì nínú àwọn olóṣèlú yẹn, ó dàbí pọ́lọ̀kì. There is no how, no how. Oògùn àtúbọ̀tán ò sí, kò sóògùn ẹ̀, kò sí. Ní tó o bá ṣe é lẹ̀ báyìí láyé máa ròyìn ẹ̀. Ẹ jẹ́ ká padà sí ẹlẹ́kùnjẹkùn. Ẹ wo American democracy tẹ́lẹ̀ copy, ẹ wo United Kingdom. Jànrànjànràn òun ni nǹkan tẹ́ ń ṣe tí ó yàtọ̀ síra yín. And the Western world, they are the problem of Africans, because the money wey una dey steal, wey una dey carry up and down now, na this Western world, na there offshore account, whatever, na there una dey keep am. They know say when you die, ikú òjijì tó máa pa yín láìpẹ́ yìí, they know say na that money go become their own, like Abacha looting fund. You see, now the thing be say, nígbà tẹ́ ẹ bá wá kọ́lé, tẹ́ ẹ kọ́nà tán, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ẹsẹ̀ mélòó ni ọmọkùnrin kan, mi ò fi yọ̀ ọ́ o, California lẹ́gbẹ̀ẹ́ mi ńbẹ̀ yẹn bàbá, ibẹ̀ ni helicopter ti jábọ́. Ah, àfà, mo rò nígbà tẹ́ ẹ̀ ń fa kinní yẹn, mo rò pé ẹ má bínú. Àfà, nǹkan tẹ́ ẹ sọ yẹn ní ti Brazil yẹn, wípé nǹkan tí wọ́n lọ ṣe ní Brazil á ó dáa, but ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, àfà, ká máa lọ káàkiri, kí ni Brazil ní tá à ní jù wọ́n lọ? Question tẹ́ máa kọ́kọ́ béèrè nìyẹn.
Kí ni Brazil ní gan? Ní àárín ọdún 2, president ti tó lọ, ní àárín ọdún 2, tẹ́ bá wo nǹkan tí Brazil ṣe, the only thing ni wípé leadership ní Brazil ní tá à ní. Federal government tá à ń sọ yìí, Brazil ò wá tiẹ̀ mọ́ yà bíi ti Nàìjíríà. Ibi tí problem Nàìjíríà wà ní wípé constitution yẹn ò dáa, kò dáa. Àwọn tó wà ń bẹ̀ sí tó ń pè wọn, wọn ò fẹ́ jẹ́ kó ṣeé ṣe. Nǹkan dẹ̀ ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, a ló ń pọ́n. Ẹ lọ sí Brazil, ẹ wá ń pàtẹ, wá ń ṣe kí ni ẹ̀ẹ́n kí là ní ẹjọ́? Ṣé ènìyàn là ní ni? Ṣé president Brazil yẹn, ṣé ó kàwé ju ẹ̀gbọ́n mi Ojúyọbọ ni? Ṣé ó good jù ni? Ìtí question tí mẹ́ka béèrè nìyẹn. Bẹ́ẹ̀ ni pastor, bẹ́ẹ̀ ni Sadoko àbí Sadoko ti fi òun náà á wá sọ pé òun fẹ́ ṣe á ṣe gómìnà láìpẹ́. Báyìí ṣe rí nìyẹn. Who are the victim? Na you and me be victim. Put your small mouth. Ẹ̀yin ará Kwara, ẹ wẹ̀ sí yín lóde.
Hello, good afternoon. This is Nanoku, a community under Patigi local government, Kwara State, Nigeria. We are the members of this community, and as you can see, nobody in this community. Everybody has fled for his or her life, for the safety of their lives. Everybody has left the community. As you can see, the status at which the community is now is devastating because nobody in this community. As you can see, this community has the capacity of about over 1,000 people. And as you can see, you cannot find single person in this community. Everybody has left because bandits and kidnappers are coming in day after day to terrorize us and kidnap people. As you can see, currently, our three of our members are in their custody. They are demanding for hundreds of millions for them to free those that are in their custody. As you can see, this is our church. This church has capacity of more than 1,000 people. And as you can see, nobody, no single person in this church today. Today is Sunday, and no single person in the community that will go into the church and pray because everybody has left. As you can see, this community is devastating day after day. About 10 days ago, they have been running for their lives. Some people do come in the daylight. They will come and take care of their farm product. But now you cannot even go to farm. You could not go to farm because they will come into your farm and kidnap you. And they will be demanding for ransom of hundreds of millions. Please, we are pleading to the government of Kwara State and the Federal Republic of Nigeria and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. Because as you can see, many of our farm products are there. They are done for harvest and we could not harvest them because when you go to farm, they will come for you and they will kidnap you. If you refuse to follow them, they will shoot you and eliminate your life. See, and what they are demanding for is what we cannot afford. Millions of hundred of millions, millions of nairas is what they are demanding for, and we cannot afford for it. How do they want us to survive? And we have been pleading to the Kwara State government, the Federal Republic of Nigeria, and even the local government that they should come to our aid. They should send down security personnel that they will come and secure the village. And they do not listen. They don't hearken to our request. We don't know what we have done to them. They refuse to come to our aid. Please and please, we are pleading to the Federal Republic of Nigeria, the Kwara State government, and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. As you can see, the whole community is empty. No single person in this community. Even I that is speaking presently, I just sneak in this afternoon to come and see the status of the community. And to be honest with you, nobody in this community. I'm telling you, no single person in the community. The whole community is empty. All the houses are there, but no single person in the houses. We don't know what we have done to the government, and they refuse to come to our aid.
These people are terrorizing us day by day. More than 15 days now, these people have been terrorizing us. About a month ago, they come and eliminate some people in the community. We do not care. We take it at that maybe it is over. But now what they are doing to us is worse than what they have been doing before. Day after day, they do come in. They will eliminate. They will kill. And even some of your valuables, they will carry them away. We don't know what we can do anymore. If you have a new bike in this community now, you are danger.
Muslim Muslim ticket yín, ṣé ó ti gbè yín, ẹ̀yin ará Ìlọrin? Muslim Muslim ticket. Nígbà tí ọmọkùnrin tó kúkú ìyà yẹn tí mò ń sọ ńgbà yẹn, ó kọ́kọ́ wá nígbà ológun. Ìjọba àwarawa tá a ní, Buhari olórí burúkú yẹn, òun ló translate ẹ̀. Na Buhari na him translate first democratic government wey we get. He came as an ológun. And that time when he dey rule, na Tunde Idiagbon na him dey rule, no be him. Very good man. To say na Tunde Idiagbon still dey deal with us like that way, our character for don better for Naija. Now, he come back again, he bring all these terrorists. Na Buhari na bring them. He talk am by himself, say make dem dey come. He talk am. They abuse youth of Nigeria, say dem be lazy youth. I know that guy go dey burn for hellfire now. Now, the engine of Nigeria don knock before they deliver am to Tinubu. But now, the only way out be say make ẹ̀gbọ́n ojú tó yọbọ tí ò fọ́ tí ò dẹ̀ ní tí ì fọ́ báyìí. Tó bá dẹ̀ fẹ́ kójú ń fọ́, òun ló mọ̀ yẹn. But I no pray make him eye burst. Make e try. Regional government is the best. In United States of America, na only local government na dem dey take care of airport. Airport. Federal government wá gbogbo ẹ̀ mọ́yà. You this governors wey you dey call make dem come take money for Abuja, take money from Abuja. Dem no dey use the money for everything na still dem dey steal am, ẹ̀gbọ́n. Nothing. Why can't Kwara government wey dem dey you dey give allocation, security allowance, everything, more money? Why can't they just protect the people? Are not asking for too much. Just security, light, road, give it to them. People are trying. Ká máa lọ Japan lónìí, ká máa lọ South Africa lọ́la, ìyẹn ò lè ràn nǹkan tá a ní ti tó wa, kò lè ràn nǹkan tó wà nílẹ̀ yẹn gbọ́n. Àwọn tẹ́ ẹ kó ti ra ìwọ̀n bá ń sòótọ́ ọ̀rọ̀. Kí ni Brazil ní? Kí náà ní? Kí náà nítorí Ọlọ́run? Leadership ní. Ẹ̀gbọ́n, Brazil tẹ wà, ẹ kọ́gbọ́n látọ̀dọ̀ wọn, policy tiwọn, ẹgbẹ́rù ẹrù ìbànújẹ́, ẹ tún ní 5% káwọn èèyàn tún máa san lórí epo lẹ́yìn tẹ́ yọ subsidy kan. Àwọn wo ló ń advice yín? Torí Ọlọ́run, gbogbo ìgbìyànjú yín tẹ̀ ń ṣe, wọn ò fẹ́ jẹ́ ó yọ. To be honest with you, ẹ̀gbọ́n try o, he dey try, to be honest. But all these people wey dem surround am, they don't tell am the truth now. Ọdún mélòó la fẹ́ fi pinlẹ̀ wèrè? Ẹ́ Mandela will do second time now to change many things now. Ẹ́ oṣù mélòó ni Muritala lò? Ẹ́ Buhari dẹ̀ dé, ó dẹ̀ bà ayé ìlú yẹn jẹ́ láàárín ìṣẹ́jú kan. Ẹ tún rí ìdí ẹ̀ padà lẹ́lẹ́ẹ̀kejì, ó lò 8 years tí ó torí pé ó ti jẹ́ Fúlàní. Ẹ̀gbọ́n, tẹ́ ẹ̀ bá change ọ̀rọ̀ Fulanization yìí, tẹ́ ẹ̀ bá change ẹ̀, orí ìyá yín gan ò ní dáríjì yín lọ́run. Orí ìyá Mọ́gàjí ò ní dáríjì yín. Tẹ́ ẹ̀ bá change constitution yìí, tẹ́ ẹ̀ bá lọ.
Be hunting after you day after day. They will be monitoring your movement. Once they know that they see you where they could not, where nobody is around, they will attack you and collect your bike. And those people, they are in the bush. They are in the bush coming with sophisticated weapons. They have sophisticated weapons that we do not have. How can we confront them? We can't confront them. And I even present as I'm speaking with you, I am in the compound of the village head. As you can see, no single person, even the village head is not in the community because everybody fled for their life. Everybody is no more in this community. Please, I'm pleading to the Federal Republic of Nigeria and the Kwara State government and the chairman of particular local government that they should come and rescue us from the hand of these people. These people, they are boasting day after day. And even though if you try to comfort them, they will send a message to you that since you said that you are powerful, you can comfort them. They are coming back for you. What could you do again? It's for you to run for your life, for your safety. We don't know what we have done to the government. Maybe they don't care about us or what happened. We don't know. But we are pleading that they should come.
I put you in a rather difficult situation.
Yes.
Perhaps not what you, at this age, what you probably will imagine you'll be in, but it's going to be a very few minutes of feeling like that.
Sure.
Let's assume that you are President Olisa Agbakoba, President of Nigeria. Just for a moment, imagine it. And for all you have analyzed, President Olisa Agbakoba, what would you do to Nigeria today if you were the president?
Sure. Yes. The first thing I'll do is to dismantle the Constitution. That's the first thing I'll do.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún.
I'll dismantle the Constitution. I'll call in the elders.
Ẹ̀gbọ́n Ojúyọbọ, àwọn tẹ́ ẹ jọ jà fún democracy lélẹ̀. This is the part of people wey una fight for democracy. Olisa Agbakoba, the people wey surround you, dem be evil. They don't tell you the truth.
Elders, social elders, religious elders, traditional elders, political elders, and say, I'm in trouble. Things are not working. What can we do? I'll have a frank conversation and say, I'd like to make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the roots. There are things I can't do that I see in the Constitution. I don't want to do them. So I would like to have a situation where I distribute power and pass a new constitution. And in fact, I see a model. I see the 1963 model. Can we have that so that the regions will have its space? MKO once told me when I visited him that one of the ways in which he had peace was he never allowed any wife to dominate. So if wife A wanted to cook okra soup for the kids, that's fine. Another one wants to cook amala, that is fine. But if you decide to have one central wife who says today is rice and beans, but most of the children don't want it, then there's a problem. So decentralization is the way to go.
All right. So sadly, your reign as president is over. And unfortunately, I made you president in 1 minute, and you've told us what you will do. But now, do you think that the original president, President Bola Tinubu, has the political will or could do what you have described now?
Yes. I don't see why not. Bola Tinubu is a great friend of mine, and we used to talk very much in the democracy, during the struggle. And I
Ìyá mi Olúbùnmi, ṣe ní nọ́mbà President Bọ́lá Tinubu lọ́wọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè é, ẹ bá wa pè é, kó devolve power, kó jọ, kó má tà wá sọ́wọ́ Fúlàní lẹ́ẹ̀kejì, kó jọ, kó gbà wá lágbàtàn o. Abiyamọ ni yín. Ẹ bá wa pè é o, ìyá wa Olúbùnmi, ẹ pè é o.
don't see what's holding him, honestly. I think he has the will and the capacity to carve his name in history. There is not President Tinubu reducing his powers and strengthening the states and the local government will not make him less President Tinubu. It will make him more effective. You know what I always tell people who are my friends in politics? I say, you guys spend too much politicking. Every night you are cavorting in rooms and all that. But there's something very simple you can do. Win the hearts and minds of people. It's the easiest way. Win people by being good. Deliver schools, deliver hospitals, deliver good jobs. They will not forget you. They will, in fact, line up and vote for you because you are the man who did not ask anything from them. But if you think you can keep buying, because you know the game of Nigerian politics is to buy the votes and to rig. You know that. That's why every time we are over clogging the courts with petitions. Why can't politicians, and for the life of me, I don't understand it. I am a political leader. God has allowed me the opportunity to govern people. I will do good by them. That's how they will love me. That's the reason they will come back and say, we want you to continue. That's the easiest way to get into government and to continue for the 8 years that you are there. Why would you, when you are elected, not do anything? Well, it beats me. It beats me. I don't understand it. Why come to office in the first place to do nothing?
Yeah. Yeah. Let me allow you to, let me allow you.
Why?
You said the president is a very good friend. He's getting into his second year of his reign as president.
Yes.
And if you are to tell him something tonight about the way our country is, and you have said earlier today that we urgently need to take action for our country to move forward.
Yes. Yes. I have told Seun, you are
Let's assume Mr. President Bola Tinubu is watching you tonight.
outdated.
What would you be telling him right now?
Yes. But I've told him. I've told him.
What did you tell him?
I've had the opportunity. I've told him. I told him Nigeria's constitution needs to be reviewed, reworked, remodeled, and designed in a way to suit our democracy and our people, number one. Two, I've told him that we should practice what I call economic nationalism. Money is in the hands of too few people. I don't want to go into the issue of what happens in our oil governance because nobody will believe it. So I'll just leave that one. But when money in Nigeria is in the hands of too few, there's a problem. Let's have a system to distribute wealth equitably, maybe not equally, equitably. Let everybody feel the impact of government. That's what I will tell him. And that's what I told him. I gave him 10 points. 10 points. And he in fact told me, I will call you.
But what was his response? Did he say that he was going to do any of those things you told him?
He said that he will call me. I'm waiting for the call. I'm waiting for the call.
How long was this?
And President Tinubu, this was actually at Akpabio's birthday celebration in Abuja, where I gave the keynote speech.
How long was this?
And I gave them 10 points that if they put in place, will change Nigeria. It's not difficult to make Nigeria work. That's the problem.
Mr. Agbakoba, 2027 is going to be another milestone, either we like it or not, if nothing changes.
It's not as difficult. Yes. Yes. Yes.
The merger, the coalition, and you were very frank, and you don't like the manner in which what happened in Delta PDP happened.
Sure. Sure. Sure.
But those who are saying that status quo will be retained if opposition does not get serious.
Sure. It's possible.
Looking at the crystal ball, what do you see for 2027?
Yes. I see a completely weakened opposition, which has started, unfortunately. If I have to be realistic, I don't see the opposition. I don't see it, because if the opposition wanted to win my heart, I mean, in Romania yesterday, there was a big debate as to whether a pro-Trump president will win. The reverse happened. A pro-European European president won because he engaged the people. I don't see the opposition engaging anybody except carpet crossing and defecting. So where's the policy? If you wanted to say, we are ready to be in government, where is the message? It's not coming across. That's the problem. Nothing is coming across. The signals are blurred. The radio is not tuned properly. So Nigerians are not hearing If the opposition thinks that they're making any sense, I better tell them tonight they're not. And if they think they have a chance for 2027, they have 2 years to wake up. But if the answer is to keep defecting, to keep defecting, that's not going to help Nigerians, because it will
Ẹ opposition o, kò ṣe opposition o. Gbogbo àwọn tó kóra jọ tó sọ pé àwọn opposition, those people wey dem gather themselves say opposition, all of them na thief. All of them na thief. It is because of their own personal gain. Ṣe na that El-Rufai, that terrorist na wey dey talk am one life nonsense. Ẹ̀gbọ́n lèmi ní bá sọ̀rọ̀. Ẹ kọ orúkọ yín sí ìwé ìyè tí ò lè parẹ́ láéláé. Ẹ̀gbọ́n ojú tó yọ bọ́jú fọ́. Àbọ̀rọ̀ lásán mọ́ lọ àdúgbò yẹn tẹ́ darapọ̀ mọ́ mi kò ní darapọ̀ mọ́ yín. E no cost you nothing, not shishi, to like and share this message. E no cost you, and e no cost you nothing to put your own video out there. Tàbá dákẹ́ tí wàá bá wa dákẹ́ o. Ẹnìkan ní ó ti gbàgbọ́dọ̀, ó ti kíní kan, ó ti bí Yorùbá Nation sílẹ̀ wá pa òkùnkùn bàbá aṣáṣù. Mi ò kì í, Bíbélì sọ pé yà kó ní bá àwọn wèrè, mi ò kì í bá wọn sọ̀rọ̀ torí ògbọ́n nǹkan tó ṣe é. Ó dàbọ̀. Ẹ̀yin tèmi, mo kí yín o, torí pé mò ń drive, mi lè máa dárúkọ gbogbo wa o. Ojú ò ní tiwa, ojú kì í tì nálẹ́, ẹ̀ ní dààmú o.
Because it will not strengthen democracy. It will rather weaken it. And that's the big shame. So in reality, the real challenge is, where are those people who are prepared to sacrifice to be in the opposition and make it work? That is the challenge.
The electoral process in this country, yeah, the electoral process in this country is one area that gives a lot of people worry.
And that's the only way that Nigeria can work.
You've identified that we've been unfortunate with the quality of leadership in this country.
Sure.
If you have visionless leaders, purposeless leaders, leaders without focus, the nation can never move forward. But what about election? The process that brings these people to power, how do we fix that?
True. The process that brings these people to power is unfortunately itself manipulated. It's manipulated. I mean, do you want me to tell you the story of how some people in the APC ran for presidential slots when they lost and the time had passed? They quickly ran to become senators and they are there. Don't you know about that? So what electoral process are you talking about?
Àpábí o, mi ò tẹ gbúrò mọ́ yẹn, ṣára ẹ ti dá.
It doesn't exist.
Ẹ gbọ́,
That's the truth. It doesn't exist. Which is why you have voter apathy.
ṣára ẹ ti dá o.
People say, I'm going to vote. Will it count? If you want to ask my honest opinion, I ain't going to vote nowhere. I'm not going anywhere. I'm going to be on my bed that day drinking non-alcohol beer because I don't know that it will count. If I go and stand in the sun for 1-2 hours just to see people pinching money around, you can see the mago-mago going on. It's so obvious. If you have a camera, you will see it. So you want me to go to that process? I might not go. I'm still thinking about whether I'll go. But for now, let the opposition wake up. Let them stop drifting into the APC. Come on, stand firm. If you lose, you lose. People will recognize and remember you. This thing we're talking about, very, very soon, people will not remember those who were in power today. So the legacy you can give yourself is to write your name in history that at a particular point in time, so and so and so person led the Nigerian opposition, or so and so and so person led the ruling party.
All right.
And I'm sure President Tinubu would, at the end of the day, be a better president if he had a strong opposition.
I have just 30 seconds to close the program, Mr.
I'm very sure about that.
Agbakoba. You saw the effort of Mr. Peter Obi.
Sure.
A lot of people never gave him a chance, but you
Bàbá mi
Yes.
saw what happened.
Johnson and Johnson,
There are those who are thinking that he needs
Yes. Yes.
mo change ìgò, mo fi ka nǹkan tẹ́ ẹ kọ́.
to pair up with someone that is strong to give Nigerians alternative. If you have the opportunity to advise someone like Mr.
Yes.
Peter Obi or Atiku Abubakar Ahead of 2027, what would you be telling them? Just about 30 seconds so that we can close.
I'd say to them, build the opposition first. Opposition is not built around a person. It's built around structures and institutions. So PWS, but there must be something around him, not just P2B. There's got to be something around him. So Atiku.
Bàbá mi Peter Johnson, mo gbọ́ ń tẹ́ sọ. Ṣe rí àwọn tó wà ní abroad sà, ni wọ́n á wò ó wípé wọ́n sáré kò ìgbà tẹ́mi ṣe mi mọ́ ti lúbò mí o, ṣùgbọ́n lamẹ́ríkà tẹ́mi wà yìí bàbá, ẹni bá sọ pé òun ra lé, àwọn ṣẹ̀ṣẹ̀ ra lé ni ẹ sọ àgbákò ayérayé ni sà. Pákó. Tọmọ yín máa jọ máa gbé tẹ́lẹ̀ máa jẹ ẹ̀fọ́ jẹ gbogbo ẹ̀. Then ẹ wá mọ̀ nǹkan tó shock èèyàn, wọ́n ti wá increase retirement. Tẹ bá ṣiṣẹ́, tẹ́yàn bá ṣiṣẹ́, ẹ gbọ́ tí tẹ́yàn bá ṣiṣẹ́ títí 70 years, ṣé kò tó yẹ kó sinmi ayé ẹ̀? Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ní àìsàn kékeré yọ bá dé nílùú yìí lọ́dọ̀ ọmọ ọlọ́mọ àwọn ọmọ òbí ìyẹn ò sí. Bá ń sọ wípé ìlú òyìnbó kìíní kan wọn kò sẹ́ni tí ó wù kó wọn abẹni tó bá ń purọ́ sà ọ̀rẹ́ àfi ẹni tó bá pé ẹni tí Fúlàní báyàwó ẹ̀sùn lójú ẹ̀ bóyá tán ṣọmọ ẹ̀ yánmọ́yánmọ́ ló máa bu yẹ̀pẹ̀ ìlú yẹn dání. Ṣùgbọ́n tó bá dé stage kan tí kò lè gbápá gbẹ́sẹ̀, tí ò lè sanwó mọ́gẹ́jì mọ́, wọ́n á wá lọ gbẹ́niyẹn sílé àwọn agbàwòsàn, wọ́n á wá ta ilé tẹ́nìyẹn tí ń jẹ̀yà sí tó ti san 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 yẹn, torí kò sẹ́ni tó lè sanwó yẹn tán. Àwọn kan láwọn ti san tán, ó san tán, kí ló dé tó tún sanwó mi lóṣooṣù? Question tá a máa bè lọ́wọ́ ara wa nìyẹn. Wọ́n kàn gbájú ẹ̀ náà àwọn ìlú wọ̀nyí. So àwa tàlẹ́ yẹn, wọ́n wá máa fi owó tó ń tà yẹn, wọ́n máa fi fún ẹni yẹn ní oúnjẹ, fún lóògùn. Tówó yẹn bá tán, ìjọba á ṣẹ̀ wá máa gba owó bóyá owó tó ń pè ní pension kìíní kan. Gbà tó o bá ná ìgbésí ayé ìlú ẹ̀ tán, tẹ́nìyẹn ò ní nǹkan kan, òun ìjọba á ṣẹ̀ fún lówó. So wọ́n máa lo ayé èèyàn yọ tán, máa lò wá gbóni. Ẹ wá mọ̀ nǹkan tó bà mí lẹ́rù bẹ́ẹ̀ ni wípé mo ṣe wá discover pé digital slavery tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wá ń kó wa ni, ṣùgbọ́n báyìí àwa là ń gborí omi, tá à ń gbanú yanrìn, tá à ń gbanú igbó wá láti wá dẹrú. Ẹ wo nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àti gba físà ẹ, àti ṣe báyìí, àti ṣe gbá kan wo kan. Òun láti ní 30, almost 30 million, tí ò bá tiẹ̀ jù bẹ́ẹ̀, tẹ́ máa ní sọ́wọ́ pé ẹ fẹ́ wá sí Amẹ́ríkà. Àwọn olóṣèlú Ọlọ́run lo Trump, àwọn olóṣèlú tá ń fúnyàn lóyún, tá ní kó wá bí sílùú òyìnbó, kó wá bí sí Amẹ́ríkà, kó wá bí sí kíní kan, Ọlọ́run gbégi lé wọn lẹ́yìn. Inú mi tiẹ̀ dùn fún yẹn. So bàbá Johnson and Johnson, ibi tí mò ń lọ ni pé kò sẹ́ni tó wù kó wà nílùú ìlú yìí o, kò sí life o. This is a digital slavery. Èmi ò ń tọ̀yàn, mi ò pẹ̀lẹ́ nǹkan tó máa dé tó máa ṣe blabla tó máa sọ pé ah, ó ṣe kíní kan. Èmi ò ń tọ̀yàn, mi ò sọ tàwọn tó ń jí nǹkan o, tó lọ ń jí mọ́tò, tó wọ́n ti ń jí mọ́tò onímọ́tò báyìí. Wọ́n rí àwọn mọ́tò kan bíi Lamborghini, Ferrari, bí nǹkan tó pọ̀, wọ́n kó tó jí, wọ́n dẹ̀ lọ rí ní Ghana. Ní Ghana, mi ò sọ pé ọmọ Ghana ló jí o, ẹ má, mi ò dẹ̀ sọ pé ọmọ Nàìjíríà. So nǹkan tí mo fẹ́ bá yín ni pé mi ò mẹ́mẹ́ tó ń lo káàdì oníkáàdì àbí tó ń lo kàn mí pẹ̀lú yẹn, but ẹni tó ń ṣiṣẹ́ ìbí mi ṣe ń ṣiṣẹ́ yìí lójú ojú mi, bí n tí fojú rí ẹni tí a jọ gbélé àwọn ọmọ àti àwọn mi fojú rí kankan nú wọn láàárọ̀. Mo dẹ̀ tún jí, mo ti jí lọ, n bá tún dé, àwọn á ti sùn.
So kò ń ṣe ayé tá a dá fún àwa ọmọ káàárọ̀ oòjíire nìyẹn. Ayé burúkú leléyìí. Ẹnìkan máa sọ pé tí ò bá tẹ́ ẹ lọ́rùn, máa bọ̀ lẹ́yìn ìgbà yẹn gbá kan kókó bábà ṣáṣun. Àwa gbìyànjú láti travel, kì í ṣe ìlú ìmọ̀ àkọ́kọ́ travel lọ sí. Mo ń sọ fún yín, a gbìyànjú láti ṣe sílé, ṣùgbọ́n ilé tá a ṣe sí ọ̀hún, wọ́n dojú ẹ̀ bolẹ̀. Àmì kúrò lẹ́ni tí ó máa sọ pé òun wà níbi kan tó máa gbàgbé náà. Èmi ò ṣàjẹ́ ìwẹ̀yìn. Bẹ́ẹ̀ bá dẹ̀ kọ́ ọmọ wá sílùú, if care is not taken, táwọn ọmọ yìí ò ti mọ nǹkan tó jẹ́ àṣà àti kínílé, tẹ́ bá kó wọn wá síbí yìí, tí wọ́n bá ń dọ̀bálẹ̀ kí tẹ́lẹ̀, wọn ò dọ̀bálẹ̀ kí mọ́. Tó o bá ní Jésù àbí o ní Kùránì kan kúrò nílé, tó bá dèlú yìí, gbogbo ẹ̀ ló máa gbà lọ́wọ́ ẹ̀. Òun lèmi fi sọ pé gbé sórí àwọn ẹ̀sìn orí burúkú tá a gbé sórí, tá a rò pé kíní yìí, ìlú tó bá ti mẹ́sìn kókókókókó, ìlú yẹn kì í da. Ẹ lọ wò lágbàáyé, kì í ṣe Nàìjíríà nìkan. Ìlú tó bá ti gbẹ̀sìn lérí, ìlú yẹn kì í rọrùn, kì í dáa. So what I'm saying in essence is this, bàbá, ẹ wá lọ sínú constitution tá à ń sọ̀rọ̀ ẹ̀. Constitution yẹn ni kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ náà lé lórí. Constitution yẹn ní ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ ṣe ká yapa, wọ́n ní treason. Ẹ mọ nǹkan tó ń pè ní treason ni ẹ́. Tí ò bá jẹ́ pé Ìgbòho, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, tí ò bá jẹ́ pé ẹ̀gbọ́n ló wà ń bẹ̀ báyìí, wọ́n bí Ìgbòho dáa kó wá sí Nàìjíríà ni. So àwa ò ní pariwo iṣẹ́ táwa ń ṣe lẹ́yìn náà, àwa lè máa pariwo ẹ̀ náà. Ṣé so ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, ẹ fi sínú àpò yín, ó máa wáyé. Kì í dẹ̀ ń ṣàwa la bẹ̀rẹ̀ ẹ̀, kì í ṣayé tiwa. Ṣọ̀rọ̀ mi yé sìn. Bàbá Akíntóyè gan kọ́ ló bẹ̀rẹ̀ Yorùbá struggle. Ó máa wáyé, idea ni, àsọtẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n constitution tí wọ́n gbé wá tán mọ̀ọ́mọ̀ fi block wa yẹn, òun ni kẹ́ ẹ jẹ́ ká yẹ̀ igi mọ́ lẹ́sẹ̀ náà. Tá bá ti wá ṣe yẹn tán, ẹ wá rí wípé bórókó tó báyìí ló máa rí. Mo sọ yìí, mo jóná. N bá dẹ̀ ṣàlàyé báyìí, ẹni tí ò ní yé ò ní yé, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tó bá like program, tó share, kò ná ẹ ní nǹkan kan. Tó bá dẹ̀ subscribe sí, kò ná ẹ ní nǹkan kan. But tó o bá ṣe bẹ́ẹ̀, kò ná ẹ ní nǹkan kan. Ìyẹn ò dẹ̀ sọ pé kí Yorùbá struggle kó má wáyé. Kò sọ́gbọ́n ẹ̀, kò àrógùn ẹ̀ ṣe. Ọlọ́run á là wá, Ọlọ́run á kó wa yọ lórúkọ Olúwa. Ó.